Ní àná, kọ́là kan wá pè wọlé, ó ní n tó ń fẹ́ bèrè ni pé bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, sẹ́yìn náà máa ń ṣe wáàsí bíi bàbá wa ìmáàmù Ọ̀fà?
Allah.
Ìbéèrè ńlá ni. Mo wá dá olùpèpè lóhùn pé wá ń bí, èmi ò ní ṣe wáàsí bíi bàbá wa ìmáàmù Ọ̀fà. Èmi á máa ṣe wáàsí bíi bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Allah.
Torí pé Ọ̀fà ń jọ́fà, Ògbómọ̀ṣọ́ ń Ògbómọ̀ṣọ́. Lọ́dọ̀ tiwa lẹ́gbàá, wọ́n sọ pé ebo ló láàlà, oko kì í sì jẹ́ ti bàbá tọmọ.
Kó má làálàá.
Bàbá wa ìmáàmù Ọ̀fà, wọ́n máa ṣe wáàsí wọn gẹ́gẹ́ bí ìmáàmù Wọ́n ní style tí wọ́n máa bá bẹ́ẹ̀ lọ.
Ọ̀fà.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ìmáàmù Ọ̀fà náà ní jẹ́ bàjẹ́ fún wọn.
Àmín.
Ẹ jẹ́ àṣàmì dáadáa.
Àmín.
Àwa tá a bá ṣàmì fún bàbá wa ìmáàmù Ọ̀fà, Ọlọ́run ní jáwa náà máa padà sí.
Àmín.
Ṣùgbọ́n èmi ò ní ṣe wáàsí bíi tiwọn. Èmi á máa ṣe wáàsí tèmi bí ìmáàmù
Ògbómọ̀ṣọ́.
Torí pé ìlú kọ̀ọ̀kan pẹ̀lú ìṣesí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí n bá wá lọ gbé ìṣesí Ọ̀fà tí mò ń lò sí àìní sọ pé mo àlè ní mí.
Allah.
Bàbá wo Èjìdé ẹ nígbà, bàbá Èjìdé wọn làwọn ò ní gbà. Torí bẹ́ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fà ò ní bàjẹ́.
Àmín.
Wala hawla wala quwwata
Illa billahi aliyyil azim.